Nígbà tí màá máa ṣe díẹ̀, tí máa fún ẹ ní 40 60, báyìí ti lọ.
Wọ́n bí ẹ dá.
Ọmọ olórí burúkú ọmọ nínú ọmọ kọ́mọ lẹ́lẹ́ ní ẹjẹ́ kí n tiẹ̀ sínú fọ́ọ̀dù ìrú ẹ̀wọ̀ fọ́ọ̀dù wọ́n ayé ti dé.
Wọ́n ní ìyàwó kan tó fi pamọ́ tó ti gbé wá hàn wọ́n mi ẹ̀. Ó wá mú èmi wá láti ṣe kíni?
Wọ́n lẹ́yìn òkè mọ ọkọ ọmọ kó tún máa lè ṣé máa wá mú ẹ̀ máa tún wá tún mọ obìnrin mi mọ́. Èmi ò ń ṣerú ìyá ọkọ bẹ́ẹ̀ o.
Wọ́n tó mọ̀ pé onírú ìyá báyìí, wàá ti dáràn, wàá ti pè mí pé ọmọ mi ti dáràn o.
Ìwọ lọ́rọ̀ wọ́n ló fẹ́ kọ́ mi léyìn ọkọ.
Èyí ò mọ̀ pé táwọn àgbàlagbà bá jókòó sí, kò sí bẹ́ẹ̀ ṣe lè gé igi náà ibi tó máa wó sí àwọn.
Wo Maria, tí ò bá jẹ́ Ayọ̀mídé, á jẹ́ Bádé. Èèyàn kan lọ́lọ́run máa lò láti lè jẹ́ kí n rìn.
Ọ̀rẹ́ mi ò rí ẹ mọ́ o, má tọ́ra ẹ o.
Shut up! Èmi ni wọ́n sọ fún pé wọ́n sọ.
Wàá dúró dáadáa o. Ìwọ ló fẹ́ fẹ́yàwó, so òun láti mọ ìwà ìyàwó ẹ o.
Kí lẹ́ẹ̀ relate? Ẹ gbà mí o, kí ló fẹ́ máa sọ?
Ẹni tó lórí ò mà ní fìlà.
Ẹni tó ní fìlà gan